La yìn fún àánú rẹ̀. Ìwọ la yìn fún orúkọ rẹ̀. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Bàbá, àti wá gbójú wa sókè sí ọ. Olúwa jẹ́ a rí ọ. Ẹni máa Ísírẹ́lì jẹ́ a rí ọ. Ìwọ tó pọ̀ nípa àtagbára jẹ́ a rí ọ. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ jẹ́ a rí ọ. Láàárọ̀ yìí sọ́ra rẹ di mímọ̀. Ẹ̀mí mímọ́ yìnra rẹ lógo. Ẹ̀mí mímọ́ sọ́ra rẹ di mímọ̀. Agbára àjíǹde yìnra rẹ lógo. Glorify yourself. In Jesus' name, our King, we pray. Amen. Ọmọ Ọlọ́run, jẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to thank the Lord for grace of God's love in your life. Bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ àánú Ọlọ́run nínú ayé wa lọ́wọ́lọ́wọ́. Ọba tó ṣàánú rẹ̀ tilétilé. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò náà rẹ̀ dàrú. Yá gbóhùn wa sókè sí Ọlọ́run láàárọ̀ yìí o. Let's thank Him for the grace and His love for us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè sẹ́. Ọba tó ṣàánú ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ẹwà rẹ̀. Somebody lift a voice and begin to exalt Jesus. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwa ṣeun. Kábíyèsí mi ò ṣeun. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún mi. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Lift a voice and bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Lift a voice and worship him. Gbóhùn rẹ sókè kó júbà rẹ̀ sẹ́. Alágbára lórí ayé mi. Alágbára lórí ayé àwọn ọmọ mi. Ìjìnlẹ̀ ìfẹ́ bàbá. Ìwọ tó lágbára ju ohun gbogbo lọ. Somebody lift a voice. Ẹnìkan gbóhùn rẹ sókè. Somebody exalt him. Ẹnìkan yìn ín. Somebody worship him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him for the grace of his love. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Of his power, of his spirit, of his love towards you. Fún ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀ tọmọtọmọ, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ah, makadayada bashikelebo. I thank you, Jesus. Mo yìn ọ́, Jésù. I glorify you, El Shaddai. Mo yìn ọ́, Ọlọ́run ńlá. I lift my voice before you. Mo gbé ohùn mi sókè sí ọ. Ìwọ àpáta ayérayé. Ìwọ agbára mi, ìwòsàn mi, Ọlọ́run mi. Lord, I'm here to thank you this morning. Olúwa, mo wá gbé ọ ga láàárọ̀ yìí fún oore ńlá, oore tó ti pinnu, oore tó pinnu fún ayé mi, oore tó pinnu fún ayé ọmọ mi, oore tó pinnu ní ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to worship your name. Ìparapàtẹ parusa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjò sunkún. Ọba tí òjò rámáyé. Ìkàtàlímà sékèrèbà. Thank him. Show your love for him. Fẹ̀mí ìmoore ìfẹ́ rẹ̀ hàn fún. I worship you. I exalt you. I magnify you. I honor you, Jehovah God. Mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. I thank you for grace. Imborusata kabayaba. I thank for the grace that have covered me. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ èyí tó yí ayé mi ká. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ yìn fún oore ọ̀fẹ́. Ẹ yìn fún àánú ńlá èyí tó yí ayé ọmọ rẹ ká. Let's thank him for grace of his love that covers you. For grace of his love that covers your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó yí ọ̀nà rẹ ká. Ah, makoto kòpáyà ṣàtórí mẹ́kípọ̀ sítíà. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìwọ Jésù, ìwọ mo gbéga láàárọ̀ yìí o. Ìwọ Jésù, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ìwọ Jésù, Ìwọ ni mo fi ìyìn mi fún láàárọ̀ yìí. Ah, a yìn ọ́, a yìn ọ́, ọba mímọ́. Mo yìn ọ́, ìwọ olùgbàlà. Ọba tó ṣe agbára fún mi. Ọba tó ṣe agbára fún wa. Ọba tó ṣe agbára fún ọmọ rẹ̀. Ọba tó ṣe agbára nínú ilé rẹ̀. Yéésà túpàtẹ́kàyà. Ó yá, ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ sọ́kẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún oore ńlá èyí tó ṣe lónìí. Fún oore ńlá èyí tó ti ṣe. Ní ẹ wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ó yá, ń fẹ́ kó yìn fún ohun tó jẹ́ o. Thank him for his goodness. Thank him for his love of God. Thank him for the grace of him. Thank him for the power that's in him. Ẹ ká dúpẹ́ fún agbára tó wà ní orúkọ rẹ̀. Ìkàtà yìí bá ṣá. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, á yìn ọ́, á yìn ọ́. Ike tètè. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ ìmọ́lẹ̀ mi. Ọba tó jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ dòkùnkùn. Ọba tó dúró tì ọ́. Mo ní báyé ṣe rò ó. Mo ní ayé o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, báyé ṣe rò ó. Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún ayé rẹ̀. Wọ́n rò ó, wọ́n rò ó dáadáa o. Wọ́n pinnu rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Thank him, show your love for the Lord and bless him for grace of his kindness towards your life. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀. I thank you. I worship you. I give you praise. I honor you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa, mo dúpẹ́. Abadagabagadayaba ṣètìlẹ́màkàtà. Mo wá dúpẹ́ ni. Mo wá dúpẹ́ láàárọ̀ yìí. I'm here to thank you. I'm here to worship you. I'm here to worship you. I'm here to worship you. I'm here to thank you. I'm here to give that praise to you. I'm here to honor you. Thank you, Lord Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. I'm here to give that praise to you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Mo wá fún ọpẹ́ fún ọ. Ìkàtà yaba ṣe kalaba. Thank him. Olúwo ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Thank you, my Father. Thank you, Jesus. Thank you, Father. O ṣé, o ṣé, o ṣé o. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún láàárọ̀ yìí. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, lọ́run Olódùmarè. Ọ̀gá o, ẹ̀yin ni, ẹ̀yin ni o, Ọlọ́run àwímáyẹ̀hùn, alágbára Olódùmarè, ẹ̀yin ni o, kàbíyèsí bàbá. Ọ̀gá ògo bàbá mi, ẹ̀yin ni o, lọ́run Olódùmarè. Àlá àtòdáyé o, ayọ̀dáyé, ẹ̀yin tí wà ká tó. Ọlọ́run bàbá, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀, ẹ̀yin mà ní o, yìí kò ṣe o. Kábíyèsí ńlá, Bàbá, mo gbé ọ̀gá bàbá tó ká tó dá ẹ̀yin tí wà ká tó dá ọ̀run, ẹ̀yin ń jọba lọ́run bàbá, lọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìtàtàtàtà bàbà bàbà sóko tòtò rébàṣà dùgbà gbéga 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 gbé Jésù yìí ga. Óyá óyá, gbéga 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 gbé Jésù yìí ga. Gbéga gbéga o, gbéga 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 gbé Jésù yìí ga o. Gbéga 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 gbé Jésù yìí. Aláàánú rẹ ni olórí ọ̀fẹ́, ọba tó ṣàánú ẹ láàárọ̀ yìí, ọba tó ṣàánú ilé rẹ tọmọtọmọ, ọba tó jójú tí ayé rẹ ni mò ń wíṣẹ́. Ó kú fún ọ lórí igi àgbélébùú, ó mọ̀ san gbèsè ayé rẹ ni mò ń wí. Ó fún ọ lóore ìfẹ́ ìgbàlá ńlá. Òun ló ṣe nínú ayé wa, bàbá ńlá. Ọba tí ò dójú tí ayé rẹ ni mò ń wí. Adúró ti ńlá Olódùmarè bàbá mi o. Óyá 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 óyá, gbéga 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 gbé Jésù yìí ga, ó ṣe gbéga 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 gbé Jésù yìí ga. Gbéga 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 gbé Jésù yìí ga. Ó ṣe bàbá mi ò, gbéga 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 gbé Jésù yìí ga. Óyá óyá óyá, orúkọ Jésù ló mórí mi wúwo, orúkọ Jésù ló múnú mi dùn, agbára mi nìyẹn. Orúkọ Jésù ló mórí mi wúwo. Óyá óyá, orúkọ Jésù ló múnú mi dùn, orúkọ Jésù ló mórí mi wúwo, orúkọ Jésù ló múnú mi dùn ní gbogbo ọ̀nà mi o. Orúkọ Jésù ló mórí wa wúwo, orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ tó gbà wá lọ́wọ́ ìyà, orúkọ tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo, orúkọ ńlá tí gbogbo eékún wólẹ̀ fún, orúkọ tó ju gbogbo orúkọ lọ ni mò ń wí. Ó ní lórúkọ Jésù, ìwọ àìsàn yẹn ó yá wólẹ̀. Orúkọ ńlá, orúkọ agbára, ìsádi agbára wa sẹ́, ibi ìwòsàn wa lórúkọ Jésù. Óyá óyá o, ó orúkọ Jésù ló mórí mi wúwo, orúkọ Jésù ló múnú mi dùn. Óyá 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 óyá, orúkọ Jésù ló mórí mi wúwo, orúkọ Jésù ló múnú mi dùn ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù ló mórí wa wúwo, orúkọ Jésù ló múnú mi dùn. Óyá óyá óyá, orúkọ Jésù ló mórí mi wúwo, orúkọ Jésù ló múnú mi dùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Jésù, orúkọ tó gbà wá.
Jésù o ṣeun. Jésù o ṣeun fún orúkọ rẹ. Jésù, Jésù o ṣeun fún ọ̀rọ̀ rẹ nú ayé mi. Wá gbára wa. Tá a bá ní orúkọ rẹ, kí la bá wà? Orúkọ yẹn lójú àlá. Orúkọ yẹn ló gbà wá. Ní orúkọ kan la fi fún wa lábẹ́ ọ̀run láti gbàlà bí kò ń ṣe orúkọ yìí. Orúkọ tó jẹ́ bí ìgbèjà rẹ láyé. Orúkọ lè sọ agbára ńlá. Ìtayà yaba kókó kò ṣàtà. Thank him tó fún ọ lórúkọ orí ọ̀fẹ́ yẹn. Orí ọ̀fẹ́ ni o. Àwa ìwọ tó mọ Jésù yẹn ò mọ̀ lásán, orí ọ̀fẹ́ ló gbà ó. Ó ní no man know Jesus. Ẹ gbọ́ dáadáa o. Ó ní no man, kò sẹ́ni tó sọ pé Jésù lolúwa, kò déédéé sọ o. Orí ọ̀fẹ́ ló gbà o. Ọ̀pọ̀lọpọ̀ tí ò sọ bẹ́ẹ̀, orí ọ̀fẹ́ ò dájú ni o. I know you can see, oh, there's more details on that theological aspect, but ó ṣàròrí ọ̀fẹ́ yẹn gbà láti sọ pé Jésù lolúwa. Orí ọ̀fẹ́ ni èèyàn lè sọ lásán. You can't say it. It could possible because no man know Jesus except circle it, except fathers draw that very person. Orí ọ̀fẹ́ la fún ẹni yẹn láti sọ pé Jésù lolúwa. Thank him for that grace. Itabako shataya gadayaba. Thank you, Lord. Ọlọ́run, mo dúpẹ́. Èmi ó dúpẹ́ o. Èmi ó dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi ó dúpẹ́. Thank you, Lord Jesus. Thank you for the grace that you have given to me. Thank you for the love that you have revealed to me. Thank you for the kindness in my life. Mo dúpẹ́, bàbá. I thank you, Lord Jesus. Ọba tó kà mí yẹ. Ó ní ọ̀pọ̀ la pè, ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́. Ó ní ṣùgbọ́n díẹ̀ la yàn in that ní àwọn tó respond sí, àwọn tó yí to that calling. Ẹ ok, máa bọ̀, ìwọ máa bọ̀, yá, máa bọ̀, máa bọ̀. Ọ̀pọ̀ ní gbogbo èèyàn, everybody have the advantage to be saved. Ìkíní nìyẹn. Salvation is for everybody. Ọ̀pọ̀ la pè, gbogbo èèyàn la pè, ṣùgbọ́n ní gbogbo èèyàn tó pè yẹn, díẹ̀ la tó wá yàn. Nínú àwọn tó tó yàn yẹn, tó pé òkè, ìwọ máa bọ̀, ìwọ dóńbì, àwọn yẹn gangan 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 bí pé a tó wá ṣe àwọn yẹn ní ògo. Àwọn tó yàn yẹn, wọ́n pa àwọn yẹn, àwọn kan wá. Nínú àwọn tó tó wá yàn yẹn, wọ́n tó wá ṣe wọ́n ní ògo. Ọba tó ṣe ayé ẹ lógo. Ìtàtàtà ní bàṣẹ́tò yaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí Olúwa wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, a ò pé. Ẹ ká sọ fún Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tí mi yẹ yìí o, mo mà tún tọ̀ wá láàárọ̀ yìí. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ń jẹ́ kí n tiẹ̀ díwájú ẹ̀, mo mà tún sọ̀rọ̀. Ẹ̀wẹ̀ mi tó yẹ kí n sá, ẹ̀wẹ̀ mi tó yẹ kí n sá, tó yẹ kí n tiẹ̀ gbójú sókè, mo mà tún gbóhùn sókè báyìí láàárọ̀ yìí. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Let's begin to ask God for forgiveness of our sins. Ìkàbàlábà sótò báyà. Let's ask the Lord to forgive all our sin. Ẹ ká sọ fún Jésù pé kó dárí àṣírí wa jì wá. All our iniquities before you, my trespasses and transgression before you, O God. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sin. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mà tó wà. Ah ah, èmi tó yẹ kí n sọ̀rọ̀. Ẹ̀ tàtó yabakasa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀mí mọ́, yà mí símọ́ láàárọ̀ yìí. Òmá kàdórí mi kàtà. Ṣùdùwòdé kàlàbà. Somebody pray that prayer. Ó yá, sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run dáríjì ọ́, kó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀, èmi tí mi yẹ, èmi tí mi tọ́ láti ké pè ọ́. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa, dáríjì mí, Olúwa, yà mí símọ́. Ẹ pe orúkọ Jésù, yà mí símọ́. Ìwọ Ọlọ́run, yà mí símọ́ láàárọ̀ yìí. Fẹ́ kó ya ayé mi símọ́, fẹ́ kó ya ọ̀nà mi símọ́. Somebody pray that prayer pé kí Ọlọ́run Ísírẹ́lì kó yọ̀ ọ́ símọ́. Olúwa, yà mí sí lepatoko prade sekete rẹ̀ka Jésù. Olúwa máa sótópọ̀ basótókò kapate karaba ṣékelebo. Olúwa, dáríjì mí, Olúwa, dáríjì mí. Orúkọ Jésù, Olúwa dáríjì. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi. Gbọ́ àdúrà. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, wẹ agbára ẹ̀mí mímọ́ bà lé ayé mi. Agbára tó lè mú ọ ṣèfẹ́ Ọlọ́run yẹn, agbára tó lè mú yàn wu Ọlọ́run. Lord, empower me this morning. Ìwọ ayé mi, gbàgbára. Mo ní kò sí bí èèyàn ṣe lè sin Ọlọ́run. There is no way you want to please the Lord. Kò possible. Mi tí mo mọ̀ dáadáa ni, ohun tí mi mọ̀ dáadáa ni o, tí mo mọ̀ dáadáa. Kò sí báyìí lèèyàn ṣe fẹ́ ṣe. Kò sí bí èèyàn ṣe lè ṣe bí kò ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ohun tó Ọlọ́run bè lọ́wọ́ wa, ó mọ̀ pé you can't do it. That's why he makes himself available, make himself, his spirit sufficient for us to enable you. Ẹ porúkọ ìwọ agbára Ọlọ́run wọnú ayé mi lónìí. Olúwa, jẹ́ kí agbára rẹ bà lé ayé mi lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Agbára rẹ ó yá wọnú ayé mi. Let your power ní orúkọ Jésù mo ní lórúkọ Jésù. Ó yá, agbára lórúkọ Jésù. Agbára Ọlọ́run kó balẹ̀ lórúkọ Jésù. Agbára kó wọnú ayé mi. Ìwà agbára ńlá Ọlọ́run wọnú ayé mi. Ìwà agbára Ọlọ́run wọnú ayé mi. Ìwà agbára Ọlọ́run wọnú ayé mi. Ẹ jẹ́ ká béèrè fún agbára yẹn. Agbára Ọlọ́run wọnú ayé mi. Ìwà agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi. Agbára Ọlọ́run wọnú ọ̀nà mi. Agbára Ọlọ́run wọnú ilé mi. Agbára Ọlọ́run wọnú ọ̀nà mi ṣẹ́. Ní orúkọ Jésù, lórúkọ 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 Jésù. Agbára Ọlọ́run, lórúkọ agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run bà lé ayé mi. Lord, let your power rest upon me. Ẹ béèrè fún agbára láàárọ̀ yìí lórúkọ Jésù. Agbára ńlá wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú ọ̀nà mi. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Agbára tí ń gbé ogun mi ní orúkọ Jésù. Ó yá, wọ̀ mí ní agbára lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ agbára Ọlọ́run wọnú ayé mi lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, agbára Ọlọ́run wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni bí rẹ, Olúwa, kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ, Olúwa, kò sẹ́ni bí rẹ o. Lórí ayé mi, kò sẹ́ni bí rẹ, Olúwa, kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ, Olúwa, sẹ́ni bí rẹ o. Ìwọ la lè wí lè ṣe, kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ Olúwa, kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ Olúwa o. Kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ Olúwa, sẹ́ni bí rẹ o. Ìwọ la lè wí lè ṣe, ìwọ la lè wí lè ṣe, kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ Olúwa, kò sẹ́ni bí rẹ o. Orúkọ Jésù, Olúwa, náwó agbára rẹ. Olúwa, fi títóbi rẹ hàn nú ayé mi lónìí. Pé kò porúkọ Jésù dáadáa. Olúwa, náwó agbára rẹ jáde. Bàbá, fi títóbi rẹ hàn nú ayé mi lónìí. You have declared him that is God. Pé kò sẹ́ni tó dàbí ẹ̀. Olúwa, náwó agbára rẹ jáde nú ayé mi lónìí. Olúwa, fi títóbi rẹ hàn. Can somebody open your heart and begin to pray? Ẹnìkan lanu gbàdúrà. Orúkọ Jésù, Olúwa, fi títóbi rẹ hàn nínú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ hàn nínú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ hàn nínú ayé mi. Ask the Lord to manifest his power in your life. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, fi títóbi rẹ hàn lórí ayé mi ní orúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ hàn lórí iṣẹ́ mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ agbára ńlá, fi títóbi rẹ hàn nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Àgàdókò pàtà lozukatukesha lovrado felepete. Ó yá, fi títóbi rẹ hàn nínú ayé mi lónìí. Somebody pray that prayer. Let God of heaven manifest his greatness in your life. Títóbi rẹ pé ó gbú kò sóhun tó o lè ṣe. Ikoboko pẹ̀tí kàtàgàbà repetoto tukeleba le prendo siketeleba. Ó yá, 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 ó yá. Sọ fún Ọlọ́run kó fi títóbi agbára rẹ̀ hàn nínú ayé rẹ̀. Ah, bàbá, ní orúkọ Jésù, àkókò ti tó, Ọlọ́run mi. Ẹ gbàdúrà, ẹ ká sọ fún Ọlọ́run, mo fẹ́ rí títóbi rẹ ni. I want to experience the power of you. Amba kó peteketekeleba masoto tokelebakaba. Ó yá, ó yá, ó yá. Títóbi agbára rẹ fi hàn nínú ayé mi, Olúwa, lónìí ní orúkọ Jésù. Máa tó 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 kapato prendo siketeleba. Ó yá, ó yá, ó yá, ó yá. La prendo siketekereba kapate. Títóbi ayé rẹ mazoto totoko prendo siketelebo mi de peteke rabayaba. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa, fi tóbi rẹ hàn ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ó yá, gbogbo agbára kò bá Ọlọ́run dù, ènìyàn ló ń bá jà. It's totally different pé Sátánì ń bá Ọlọ́run jà, kò lè ṣe, kò lẹ́mìí ẹ̀, kò lè gbé, ẹ̀mí rẹ̀ ò lè gbé. Níbo? Ọlọ́run ẹ̀ ní wọn àtọlọ́run, Ọlọ́run àti Sátánì wọn jà o. Ìjàkẹ́ níbo? Sátánì, Ọlọ́run ló dá Sátánì, so èèyàn tó dá ni ó kọ́ ń wòran ni. Ọlọ́run ò bá jà níbo, kò lè mú, ṣùgbọ́n ó ń bá àwa jà. Ó ti mọ̀ pé òun ò lè mú Ọlọ́run, ó mọ̀ pé òun lè mú àwa, bá àwa lágbára, so ó wá ń bá wa jà. Ó ń bá wa jà láti gẹ̀tọ̀ Ọlọ́run. Ok, ìsọjẹ́ bẹ́ẹ̀ sọ́kẹ́ bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ṣe fún òun, fẹ́ lé mi jáde. Àwọn tó dẹ̀ dá èmi jẹ́ kán gbádùn ayé wọn, ǹjẹ́ màá máa yọ wọ́n lẹ́nu ṣáà ni. Kí ló fẹ́ ṣe fún Ọlọ́run? Kò sí. Ọlọ́run lè jáde. Ọlọ́run tẹ̀ sọ pé kán lè jáde. Áńgẹ́lì Ọlọ́run ló lè jáde. Ọlọ́run lọ́kọ̀ áńgẹ́lì Michael ló sọ pé ó yá, ló lè dogun Ọlọ́run, ó yá, yá jáde ń bí, ó lè dúró síbí mọ́. Ó ti wá ti rí ẹ̀ṣẹ̀ náà rẹ. The iniquity has been found in you you know And because Ọlọ́run sì lé wọn jáde àtàwọn ọmọ ogun ẹ̀ tán tẹ̀lé, and there is no repentance. Wọn ronú pìwàdà. Grace was not given, even though the blood was shed for everybody. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, dìde inú agbára rẹ. Gbogbo agbára kágbára tó wà tó ń dènà ayé mi lónìí láàárọ̀ yìí, every power èyí tó dènà ọ̀nà mi, Olúwa, sọ agbára náà di asán lónìí. Gbogbo tó ń bá ayé mi jà, gbogbo tó gbé dúró fún ayé mi, Ọlọ́run, sọ agbára náà di asán. Gbogbo tó jẹ́ kí n rí ọ̀nà yẹn lọ, gbogbo tó jẹ́ kí n rí ọ̀nà yẹn bá jáde, gbogbo tó jẹ́ kí n rí ohun ìyanu, ìwọ agbára tí ń di ayé ẹni lọ́wọ́, gbogbo tó fẹ́ kí ìṣe rere kó ṣojú ẹsẹ̀, gbogbo tó ń jẹ́ kó tó ń jẹ́ kí ayé tó ta ayé ẹni lépa tó ń já pàbó. Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mẹsẹ̀ tètè ní màkàpàríà. Ó yá, sọ fún Jésù, ó yẹ kó níwájú mi láàárọ̀ yìí. Ìkàpà lébelébé sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Gbogbo agbára tí máa yọ ayé ẹni lẹ́nu, that power that troubles life, ìwọ agbára dojú rẹ délẹ̀, ìwọ agbára dènà ayé ẹni, ìwọ agbára yìí èyí tí ẹ jẹ́ kí n rógo mi lò ní orúkọ Jésù. Ìwọ agbára ṣọ́ ayé ẹni, ìwọ agbára dọ̀nà ẹni rú, ó yẹ sọ́dàdúrà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ agbára yẹn di asán níwájú mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, Bàbá. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, Ọmọ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, Bàbá. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, Ọmọ. Ó yá yá o, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, Bàbá. Ó yá, sọ fún Jésù.
Ọba ńlá o, dìde fún ayé àwọn èèyàn yìí. Gbàdúà, ọba ńlá, ó yá, ṣèyanu nínú ayé àwọn èèyàn yìí. Mò ń wí. Wọ́n ti gbójú sókè láàárọ̀ yìí. Ó yá, dìde ní sẹ́. Òní ẹ̀yìn tó bá ké pè ọ́, oníwà dáhùn. Ó yá, ó yá, ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ o, nínú ọdún yìí o. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ. Ó yá, gbàdúrà sẹ́. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Ó yá, ó yá o, mo ní jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Mo ní jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ó yá, ó yá. Ìgbẹ́kẹ̀lé mi wà, ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ ní ibi ìsádi wa. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìdàdàdàdà. Gbẹ́kẹ̀lé mi wà, ayé retí ògo rẹ nínú ayé wa o. Ó yá bàbá, jẹ́ kọ́rọ̀ wá dayọ̀ o. Lórí ọmọ gbogbo, gbẹ́kẹ̀lé mi wà. Ìdàdà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ bá. Ìjọ, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ. Bàbá mi, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìtàdéríà ìgbẹ́kẹ̀. Ó yá, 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 lórúkọ Jésù. Jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn yìí dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé wa wà nínú. Mo ní jẹ́ kọ́rọ̀ wá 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 wá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi dà nínú. Ó yá, lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó dayọ̀. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ ayé mi dayọ̀. Èmi ò mọ bí tó wá ń retí ẹ̀. There's some different ways you can have that joy. Ṣùgbọ́n òun béèrè ayọ̀ lórí ọmọ, pé kí ọmọ rẹ bẹ̀rẹ̀ sí ṣeré níwájú ẹ̀. Ayọ̀ lórí ọkọ, pé kí ọkọ náà jẹ́ èèyàn, kó má di gbẹ̀ǹtù. Ìwọ náà kó jẹ́ mọ́mì dáadáa. Ẹ kò di mọ́mì, kó má kéèyàn má di mọ́mì ìyà. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, nínú àánú rẹ lónìí, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi lórí ọmọ mi, jẹ́ kí ọ̀rọ̀ mi lórí iṣẹ́ mi, jẹ́ kí ọ̀rọ̀ mi ní ọ̀nà mi gbogbo, ẹ bá ń sọ dayọ̀, ẹ bá ń sọ dayọ̀, ẹ bá ń sọ dayọ̀, ẹ bá ń sọ̀rọ̀ mi dayọ̀, ẹ bá ń sọ̀rọ̀ mi dayọ̀, ẹ bá ń sọ̀rọ̀ mi dayọ̀. Ìgbẹ́kẹ̀lé mi wà nù ẹ̀. I've put my hope in you. My total trust is in you. Gbogbo ìgbàgbọ́ mi wà nù rẹ, bàbá. Ó yá, màmá, lánàá, gbàdúrà. Pray this prayer. Sọ fún Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé mi wà nù ẹ̀. Olúwa, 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 ìgbẹ́kẹ̀lé mi lórí ọmọ wà nù ẹ̀. Olúwa, ìgbẹ́kẹ̀lé mi lórí aya wà nù ẹ̀. Ìgbẹ́kẹ̀lé mi wà nù wọ Ọlọ́run alààyè. Sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ní orúkọ kó daṣọ àṣírí bo ayé mi. Somebody pray that prayer. Pé kó sọ̀rọ̀ rẹ dayọ̀. Kó daṣọ àṣírí bo ayé ọmọ rẹ. Níbo lẹ wà sẹ́? Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Kí ìbànújẹ́ yìí lórí ọmọ ikú ní orúkọ Jésù. Ìwọ ẹkúnnú ayé mi kó dòfò. Somebody pray that prayer. Ali adaba shandilibo la prendosa ndai mukutili. Somebody pray that prayer. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi di ayọ̀. Ìgbẹ́kẹ̀lé mi wà nù ẹ̀. Somebody prayed. Mo gbẹ́kẹ̀lé ọ ni. Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ ni. Ó yá, somebody open your heart to God. Mo gbẹ́kẹ̀lé ọ ni. My hope is in you. In the name of Jesus. Ó yá, ó yá, ó yá, ó yá. Sọ̀rọ̀ mi dayọ̀. Ìdáyà ìgòbèrè. Gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa, ṣé Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ wa dayọ̀? I will say yes. Ọlọ́run fẹ́ sọ ọ̀rọ̀ wa di ayọ̀. Ọlọ́run ó fẹ́ sọ ọ̀rọ̀ wa di ayọ̀. That's the aim of God. Ó ti sọ bẹ́ẹ̀ pé, "I know ohun tí mo máa ń rò nípa yín." Ẹ wá porúkọ Jésù. Ohun tó wá ń dí mi lọ́wọ́, tó ń dí, kò dí Ọlọ́run lọ́wọ́, kò sí ohun tó lè dí Ọlọ́run lọ́wọ́. Ohun tó ń dí èmi lọ́wọ́, torí Ọlọ́run ní agbára lórí ohun gbogbo. Ohun tó ìdí tá a fi ń képe nìyẹn. Tó nǹkan máa ń dí Ọlọ́run lọ́wọ́, à ń lọ bá Ọlọ́run mọ́. Kí la fẹ́ lọ bá Ọlọ́run fún? Pẹ̀lú Ọlọ́run gangan, wọ́n ti mú mọ́lẹ̀ pápápá. So ta ló wá fẹ́ gbà wá? So kò sóhun tó lè dí Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n ohun tó ń dí èmi lọ́wọ́, Olúwa mú kúrò lónìí. Gbogbo tó ń dí ìpín mi lọ́wọ́ tí ò jẹ́ kó wá sí ìmúṣẹ, gbogbo tó ń dí ayé ọmọ mi lọ́wọ́, ìwà agbára kágbára, ìwà agbára dojú rere délẹ̀, ìwà agbára sọ ayé ẹni dasán, ìwà agbára sọ ní èèyàn di aláìmọ̀ ṣe ẹ o, ìwà agbára ó yá níwájú mi tí ń dí mi lọ́wọ́, ìtí ń bẹ lé mi, tí ń bẹ ní ọ̀nà mi, ìtí ń bẹ wájú mi, ìwà agbára dí ni lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Ó yẹ pòórá. Ìwà agbára gbẹ́ndá, ìwà agbára má ṣe rere, ìwà agbára má fọhùn ògo, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ìwà agbára dín lọ́wọ́, ìwà agbára dín lọ́wọ́ nú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnà. Somebody prayed. That power that stands as hindrances and obstacles in your life. Ìwà agbára dojú rẹ délẹ̀, ìwà agbára mú ayé ẹni mọ́fò, ìwà agbára tí ń jayé mi, ìwà agbára tó dúró tì mí, ìwà agbára tí ń bọ ọ̀nà mọ́ mi lọ́wọ́, ìwà agbára tí ń ba ìṣeré jẹ́ mọ́ mú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ pòórá. Somebody prayed. Ẹ sọ dàdúà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnà. Ìwà agbára tí máa ń dojú rẹ délẹ̀ nú ayé àyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin agbára yìí, ẹ tẹríba nínú ayé mi. Ìtàtóríàbà ṣàdórí mi kùtùrìà. Somebody pray. Gbọ́ àdúà, ó yá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run: Olúwa, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Ẹnìkan gbàdúrà yẹn. Mo ti bá ti ní pé ẹnìkan, ẹ̀yin tẹ́ bá ti wá sínú àdúrà yìí, ẹ ti mọ̀ pé mò ń sọ nǹkan kan nìyẹn. Bá ti ní ẹnìkan, ẹ o gbàdúrà: Olúwa, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Olúwa, mú òkùnkùn kúrò ní ayé mi. Ó yẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Olúwa, mú òkùnkùn kúrò ní ayé mi. Olúwa, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Òkùnkùn wà ní ayé o. Àgbà tó dì mọ́lẹ̀ kí n tìyanu tó ṣẹlẹ̀. Ààyà tàtàtàtà. Ó yẹ sọ dàdúà. Ọlọ́run mi, láàárọ̀ yìí, Olúwa, mú òkùnkùn kúrò ní ọ̀nà mi. Olúwa, remove darkness out of my way. Olúwa, mú òkùnkùn kúrò ní ayé mi. Ẹ sọ dàdúà. Ọlọ́run mi, lónìí, jẹ́ kí òkùnkùn kó kúrò ní ọ̀nà mi. Jẹ́ kí òkùnkùn kó kúrò ní ayé mi. Jẹ́ kí òkùnkùn kó kúrò ní ayé ọmọ mi. Gbogbo iṣẹ́ òkùnkùn kúrò ní ọ̀nà mi. Gbogbo táyé ti sọ di dúdú, gbogbo tó táyé ti bàjẹ́, ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí òkùnkùn kó kúrò ní ọ̀nà mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run mi, jẹ́ kí òkùnkùn ní orúkọ Jésù kó fa ayé mi sílẹ̀. Ìwọ agbára òkùnkùn, kúrò ní ayé mi. Ìwọ iṣẹ́ òkùnkùn, ìwọ ipá òkùnkùn. Somebody pray. Ẹ sọ dàdúà. Kúrò ní ayé mi, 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 kúrò ní ayé mi. Ìwọ òkùnkùn, kúrò ní ọ̀nà mi. Ìwọ òkùnkùn, kúrò ní ayé ọmọ mi. Ìwọ òkùnkùn, kúrò lórí iṣẹ́ mi. Ìwọ òkùnkùn, kúrò ní ilé mi. Ìwọ òkùnkùn, ó yá, ó yá, ó yá. Òkùnkùn kó fàyè ẹ̀ lẹ̀. Òkùnkùn fàyè mi lẹ̀. Òkùnkùn fàyè mi lẹ̀. Òkùnkùn fàyè mi lẹ̀. Òkùnkùn fàyè mi lẹ̀. Òkùnkùn fàyè ọmọ mi lẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Orúkọ Jésù. Gbogbo iṣẹ́ ẹ̀nu ayé mi di asán lónìí. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, kò jẹ́ kí èèyàn náà lọ, kò jẹ́ kí èèyàn débi tó yẹ kó dé, kò jẹ́ kí èèyàn rí àánú. Òkùnkùn nu ní gbogbo iṣẹ́ rẹ̀ ní ayé mi àtagbára rẹ̀ lórí mi lónìí, Ọlọ́run bá mi sọ di asán. Sọ agbára òkùnkùn dasán ní ayé mi. Sọ agbára òkùnkùn dasán lórí ayé ọmọ mi ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ẹjẹ́ sọ dàdúà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa dágbára, Olúwa, sọ agbára òkùnkùn di asán nínú ayé mi. Olúwa, sọ agbára òkùnkùn di asán ní ọ̀nà mi. Let the power of darkness be destroyed in your life. Olúwa, sọ agbára òkùnkùn di asán ní ayé mi ní orúkọ Jésù. Olúwa, sọ agbára òkùnkùn di asán ní ọ̀nà mi. A ẹ sọ dàdúà ní orúkọ Jésù. Agbára òkùnkùn nínú ayé mi, Olúwa, sọ di asán. Àfàtáyà gòsèkété gìràbà. Ó yá, kó di asán, kó di asán, kó di asán, kó di asán, kó di asán ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Ah! Ẹnìkan gbàdúrà yẹn, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Kò ṣe old story mọ́, ó yẹ kó change yẹn. Báwo wá ní báyìí? Kò gbọdọ̀ jẹ́ old story ẹ̀ mọ́. Ó ṣe ṣe ó ṣe. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Give me a new testimony lórí ayé mi. Ó dẹ́ kí ìtàn yẹn change. Kò sí kò sí, ó tó nú ayé mi. Kò sí kò sí, ó tó nú ayé àwọn ọmọ mi. Mi ì tí ì rí gbà, ó tó. A ṣì ń wá kiri, ó tó. Ní òru àti ẹ̀mọ́ bá ṣe máa ṣe, ó tó. Ó yá, lórúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run látòní lọ, látàárọ̀ yìí, láti sísìn lọ, ẹ fún mi ní ẹ̀rí ohun tuntun. Ó yá, ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun. Àà, ẹ̀rí ohun tuntun fún iṣẹ́ yẹn tó ti ń wá yẹn o, ní orúkọ Jésù. Láàárọ̀, give me a new testimony, testimony for that favour. Ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Àà, sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun, ẹ̀rí pé mo ọ̀rọ̀ mi dayọ̀. Ìkàpàtẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màṣíkẹ̀tẹ̀kẹ̀rẹ̀bọ̀ ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Ẹ̀rí ohun tuntun ní ọdún yìí, ẹ̀rí lẹ bẹ́ẹ̀ lórúkọ lẹ́nu iṣẹ́ yẹn, ní gbogbo ọ̀nà yẹn, lórí ayé ọmọ mi, ní gbogbo ayé mi, lórí ìdáwọ́lé. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Màtẹ́kẹ̀tẹ̀kẹ̀ pàpàtà. Somebody pray that prayer. Fún mi ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun nínú ayé mi, ní ìrìn àjò mi. Ẹni tẹ́kẹ̀ pàtó, ẹ̀rí pé ó ti bọ́ sí, ẹ̀rí pé wọ́n ti fún mi, ẹ̀rí pé mo ti rí ṣe, ẹ̀rí pé mo ti rí gbà, ẹ̀rí pé ọ̀nà mi ti là. Ó yá, lórúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ohun tuntun, ẹ̀rí ohun tuntun tí ọkàn mi ń pòǹgbẹ fún lórí ìdáwọ́lé mi gbogbo nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, fún wọn ní ẹ̀rí ohun tuntun ní orúkọ Jésù. Olúwa, fún wọn ní ẹ̀rí ohun tuntun. Àbàkà zòdè ìpèràbà ṣàdó bèlèkèdà. Ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mo gbàdúrà fún ọwọ́ ẹ, ọwọ́ ẹlẹ́lẹ́ òun feel bákan lọ́wọ́, sensation kan ń jáde ló ń feel lọ́wọ́ rẹ. Ọwọ́, ọwọ́, òun bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni o. Ọwọ́, ọwọ́, òun feel nǹkan lọ́wọ́. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tíntínní báyìí, ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Sensation kan òun feel lọ́wọ́ ẹ. Mo gbàdúrà, ọwọ́ agbára kó kàn ọ́. Ìwòsàn pípé lórúkọ Jésù, ó yá, kó bàlẹ́ ayé ẹ. Ìwòsàn pípé kó bàlẹ́ ayé ẹ, kó bàlẹ́ ọwọ́ yẹn. Agbára jíǹde kó mú ọwọ́ yẹn, kó wọ ọwọ́ yẹn sàn. Agbára jíǹde kó wọ ọwọ́ yẹn sàn. Agbára jíǹde kó wọ ọwọ́ rẹ sàn. Agbára jíǹde kó wọ àgọ́ ara rẹ sàn ní orúkọ Jésù. Ẹ gba ìwòsàn. Ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn. Gbogbo tó ń lòdì ní ọwọ́ yẹn, ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù kó lè jáde. Àlejò ní, ó yá, jáde lórúkọ Jésù, jáde kó gbiná. Màṣíkà tatatatata màtókò tó débi kételébọ̀. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé ń retí ògo rẹ o, ayé ń retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí ògo rẹ o, bàbá mi, Olúwa o, jáde. Óyá, óyá, ayé ń retí ògo rẹ o lórí ilé mi. Ayé ń retí ògo rẹ o. Gbàdúrà. Ayé retí ògo rẹ o, bàbá, Olúwa o, jáde. Ayé fẹ́ rí ìyanu rẹ nú ayé àwọn ọmọ wa.
Fẹ́ rí ìyanu nínú ìrìn àjò àṣẹ. Wọ́n fẹ́ ká sọ pé ó ti bọ́ sí láyé. Wọ́n fẹ́ ká wọ́wọ́ ká rí nǹkan mú jáde. Wọ́n fẹ́ kí inú wa kó dùn Olódùmarè. Yìí dàdà yé pàwọ́ ṣàtà. Ayé retí ògo rẹ o lórí ayé mi. Ayé ń retí ògo rẹ o. Torí pé abólógo tó. Ayé retí ògo rẹ nínú ayé mi, bàbá Olúwa o. Jáde, ó yá, gbàdúrà. Ayé retí ògo rẹ o. Sọ fún Ọlọ́run, ayé retí ògo rẹ o. Wọ́n fẹ́ gbọ́ pé mo ti lọ́kọ. Ayé retí ògo rẹ o, bàbá Olúwa o. Jáde. Wọ́n fẹ́ gbọ́sẹ́, wọ́n fẹ́ gbẹ́ kó ti níṣẹ́. Wọ́n fẹ́ gbọ́ kó ti kọ́lé láyé. Wọ́n fẹ́ kó gbọ́ pé àwọn ọmọ rẹ̀ ṣe rere sẹ́. Torí o sọ pé níbi àdúrà nàrán tiẹ̀ wà. Torí pé o ti sọ pé Ọlọ́run nìkan ló lè ṣe inú ayé rẹ o. Ìtàn ẹ̀ oníwọ̀ Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Wọ́n wá ń dúró, wọ́n gẹ́gùn, wọ́n wólẹ̀. Wọ́n fẹ́ rí ìyanu Ọlọ́run yìí pé a fẹ́ rí ohun tó sọsẹ́ Ọlọ́run lè ṣe inú ayé rẹ ni. Bàbá, ayé retí ògo rẹ o, mi nọ́nà mìíràn. Ayé ń retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí, èmi náà fẹ́ rí ògo rẹ o, bàbá Olúwa o. Óyá óyá, jáde nínú àdúrà yìí. Ayé retí ògo rẹ o. Gbàdúrà. Ayé retí ògo rẹ o. Ah! Ayé retí ògo rẹ o. Nínú ayé kún mi. Olúwa o. Óyá óyá, jáde. Óyá, Olúwa o. Mi gbọ́. Olúwa o. Jáde. Olúwa o. Óyá óyá óyá, sọ̀rọ̀ ayé àwọn ìdá iyọ̀. Olúwa o. Jésù Olúwa o. Já nínú ayé àwọn èèyàn yìí. Olúwa o. Lórí iṣẹ́ àwọn èèyàn yìí mo wí. Olúwa o. Ah, ah, Olúwa o. Já Olúwa o. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ní Olúwa o. Da agbójúsókè sí ọ níṣẹ́ Olúwa o. Gbàdúà, gbàdúà o. Ó yá, bẹ̀bẹ̀ níṣẹ́ Olúwa o. Jáde. Ẹ porúkọ Jésù, fi yánà mi hàn nínú ọdún yìí, Olódùmarè. Olúwa, fi ògo rẹ hàn nínú ayé mi. Fi yánà mi hàn. Ayé ń retí o. Wọ́n ń wò ọ́ gbogbo ṣe ń gbàdúrà máa rí kí ni gbàdúrà yẹn bó ṣe báwo ló sọ pé ó máa lọ ṣọ́ọ̀ṣì yẹn. Olúwa, fi ògo rẹ hàn nínú ayé mi. Ayé ń retí, wọ́n fẹ́ rí ọ. Ayé ń retí, wọ́n fẹ́ rí ọ. Wọ́n ti ń béèrè pé ìwọ dànù ayé mi. Somebody pray that prayer. Olúwa, fi ògo rẹ hàn. Ah, makoso toria. Ah, makunda yabasha. Shekeli moku purosate. Ẹ gbàdúrà. Ayé ń retí ògo rẹ nínú ayé mi lónìí. Ayé ń retí ògo rẹ nínú ayé ọmọ mi lónìí. Ayé ń retí ògo rẹ lórí iṣẹ́ mi lónìí. Olúwa, bú jáde, bú jáde, fi òyanu rẹ fún mi. Olúwa, bú jáde, bú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá gbogbo ọ̀nà ìbúrò òkùnkùn ní ayé mi. Olúwa, dí ọ̀nà mọ́ agbára yẹn. Gbogbo agbára tí máa ń rápálá wọnú ayé ẹni nígbà tí rí bá fẹ́ dé bá èèyàn. Gbogbo agbára tí máa ń rápálá wọ iṣẹ́ ẹni nígbà tí iṣẹ́ yẹn bá fẹ́ dáa. Wọ agbára yìí lórúkọ Jésù di asán. Olúwa, bá agbára yẹn wí. Wọ agbára tí máa ń gbáre sọnù lọ́wọ́ ènìyàn nígbà tí ògo fẹ́ tàn. Wọ agbára yìí di asán.
Di asán, di asán, di asán, di asán, di asán. Ìwọ agbára yìí, bàjẹ́. Ìwọ agbára yìí, di òfo. Ìwọ agbára yìí, ní orúkọ Jésù, èyí tí máa ń sọre dà nínú ayé èèyàn, ní orúkọ Jésù, di asán. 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 Ìwọ agbára yìí, ìkàtà inú ayé àwọn èèyàn yìí, ìwọ agbára má jẹ́ kó go tàn. Ìwọ agbára má jẹ́ kó go bú jáde. Ìwọ agbára tí máa ń dérí ayé ẹni mọ́lẹ̀, ní orúkọ Jésù, inú ayé àwọn èèyàn yìí, di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run lórí ohun tó wù mí yìí. Ìwọ agbára tí ń ṣẹ́ lòdì, wọlẹ̀ lónìí. Mo fẹ́ kó gbàdúrà rere lórí iṣẹ́ tó wù mí tí mò ń wá. Ìwọ agbára ìdènà, ìwọ agbára tí ń fà sẹ́yìn, kúrò ńbẹ̀. Lórí ìwé ìgbélú mi yìí, ìwọ agbára tó jẹ́ kán ti fún mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbiná sọnù. Lórí ọmọ tí mo fẹ́ bí tó ń wá láti bí láyé yẹn, ìwọ agbára tó dúró síbẹ̀, lórúkọ Jésù, wọlẹ̀ lọ. Mo fẹ́ kó gbàládùá lórí iṣẹ́ mi tí mò ń wá. Ohunkóhun tẹ́ ń sọ tó ti jẹ́ ẹ̀bẹ̀ fún ọ, agbára tó dúró bẹ̀, Gòláyátì tó fọ̀nà ṣe tó dúró síbẹ̀, ó yá, ẹ kúrò ń bẹ̀ ní orúkọ Jésù. Lórí ọkọ tí mò ń wá, yàyàyà, lórí aya tí mò ń wá, both side náà ni ẹlòmínú ọkọ ọkùnrin náà mi ò rí mú. Wọ́n ṣe lè sọ́nsọ́ lè fún kò dá, wọ́n ṣe lè kò ṣe kíní kan, kò fine, kò ga, ó kúrú, gbogbo ẹ̀ ni yóò mọ̀ sọ. Ẹ pọ̀ orúkọ Jésù tí òfin nínú kankan àwọn dúró tì ní ìlíà makali masaida mùtórí mi kò rí mi kàyà. Ó yá, ó yá, ó yá. Wá gbá tó dó tì mí ìndàyàbà lórí iṣẹ́ yẹn, lórí business yẹn, lórí contract yẹn. Ah, màmá ìkòtò yàbà, ó yá, wá agbára yìí tó jẹun fún mi, ìwọ agbára yìí tí máa ń dènà rẹ̀, ìwọ agbára tó jẹ́ kí ohun rere kó gbòòrò nú ayé mi, ìwọ agbára yẹn, gbọ́ Olúwa. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run ohun tó ń lé yẹn gangan. Ìwọ agbára tó jẹ́ kí rí ìwòsàn yẹn o, ó yẹ gbọ́ Olúwa, ohun tó wà ń bẹ̀ yẹn gangan, ohun tó dó ti kìíní yẹn ni kó kúrò ń bẹ̀ láàárọ̀ yìí. Olúwa bọ́ wí láàárọ̀ yìí ni. Olúwa bọ́ wí láàárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yẹn. Ohun tó dó ti ọ̀nà wọn, èyí tó jẹ́ ríṣẹ́ yẹn ṣe, ohun tó dó ti ọ̀nà wọn tó jẹ́ kó rọ́wọ́ yọ, ní orúkọ Jésù, ìwọ agbára yẹn, Olúwa bẹ̀ wí, Olúwa bẹ̀ wí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni. Ah, Mẹ́sáìdà, orúkọ yìí ni mo fi tọ̀ wá ní orúkọ Jésù. Anda yamakopelia, ìwọ agbára yìí, this power tí máa ń dènà ògo ayé ẹni, ìkòtòlì mẹkẹtẹlẹ, tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, tí ò jẹ́ kó rí bó ṣe yẹ kó rí, ó yá, ẹgbára yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, wọlẹ̀, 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 ó yá, wọlẹ̀, ó yá, wọlẹ̀, ó yá, wọlẹ̀, ó yá, wọlẹ̀, ó yá. Sọ́dọ̀sà Olùgbàlà, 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 sọ́dọ̀sà nínú ayé àwọn sọ́dọ̀sà, ó yá, sọ́dọ̀sà láàárọ̀ yẹ, sọ́dọ̀sà Olùgbàlà, sọ́dọ̀sà lónìí, wọlẹ̀, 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 lórúkọ Jésù, wọlẹ̀, ó yá, wọlẹ̀, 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 wọlẹ̀. Tápò ohun rere kó bẹ̀ ṣíṣí fún ọ. Àìlì máa kórè mẹ́sáìdà, táàpù orin kó bẹ̀ ṣiṣẹ́ fún ayé rẹ̀. Màyílì mi kórè mi kìtà, táàpù orin kó bẹ̀ ṣiṣẹ́ fún ọ̀nà rẹ̀. Bó o ṣe ń wí, kó bẹ̀ sí rí bẹ́ẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá, ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń wí, kó bẹ̀ sí rí bẹ́ẹ̀. Ìngàdì àmà ṣàdórí mi kòtẹ́ ròbàtì kàpà, lórúkọ Jésù láàárọ̀ yìí, ìwà agbára kágbára, ìwà ipá ní o tó jẹ́ kí ìyanu ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ni ẹ fara ilẹ̀ àríyá yàrá kò sí. Ẹ gbọ́ Olúwa, ó yẹ pòórá, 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 pòórá láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ó yá, kó fi ọ̀nà lẹ̀ fún ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Ẹ̀rọ náà lọ. Ohun tó tẹ́ ń sọ pé kó ṣẹlẹ̀ yẹn, ohun tó ti di ẹ̀bẹ̀ níwájú Olúwa nú ayé rẹ lónìí, ai màkàlì, ọ̀run kó gbọ́, ọ̀run dá sí, agbára jíǹde gbélé ọ lọ́wọ́, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. We speak to the atmosphere. We speak to the people around you. We speak to the nations to yield to the blessing. Kó dáhùn fún ìyanu yẹn. Ai ní náì masaida, ní orúkọ Jésù, kí orílẹ̀-èdè kó dáhùn fún ìyanu yẹn, kí àgọ́ ara rẹ kó dáhùn fún ìyanu yẹn.
Ah, Masaida. Kí ayé ọmọ yín gbogbo kó dáhùn fún ìyanu yẹn. Ó lórúkọ Jésù ti Násárẹ́tì. Ah, Mayili Asaida. Ah, Aili mi koli mi saida. Aili mi kunde mi ondele mi saida. Oh, oli mi kuri mi eli mi saida. Aili mi kunde mi kister ktaria. Ili eli mi kori mi stir ktaria. Lipronda kipleusa. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Mo pa ní àṣẹ ni láàárọ̀ yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo wí ni nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ó yá, kó dáhùn. Ìyanu yẹn kó dáhùn. Ìyanu yẹn kó dáhùn. Ẹ gbà. Àkókò tó gbà. Ohun tó ní òní gbà kó kúrò. Ohun tó ní kò ní ṣẹlẹ̀ kó kúrò. Ní orúkọ Olúwa, kó Ọlọ́run kó kú kúrò. Ó yá, gba ìyanu yẹn. Gba ògo tó ti ń retí. Ẹ̀rí kó ṣẹlẹ̀. Ẹ̀rí kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó ṣẹlẹ̀ ní ayé ọmọ rẹ bẹ́ẹ̀. Kó ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ bẹ́ẹ̀. Ayi kàtàlì masáyà. Kó ṣẹlẹ̀ ní ìdáwọ́lé rẹ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà. Gbà láàárọ̀ yìí. Gbà láàárọ̀ yìí. Àyíkàtọ́rì mi kò pẹ̀lẹ́ sá. Ẹ gbà láàárọ̀ yìí. Gbà láàárọ̀ yìí. Gbà láàárọ̀ yìí. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó di gbégbé ga. Ó dá lára rẹ̀, á gbé Olúwa ga. Látara rẹ̀, orúkọ Olúwa yóò di mímọ́. Á yin Olúwa lógo nú ayé rẹ̀. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Agbẹ́ Ọlọ́run kó di mímọ́ nú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Láì orúkọ Jésù Kristi Olúwa wa, ó gbé Jésù lákàlára mi. A ó gbé Jésù ga láyé mi. A ó gbé ga, a ó gbé ga o, a gbé ga o. A ó gbé Jésù ga láyé mi. Lásárù, ẹni tó ti kú tó ti rùn. A ó gbé ga, a ó gbé ga o, a gbé ga o. A ó gbé Jésù ga láyé rẹ̀. Gbogbo èèyàn ó wá dẹ́ni tí gbogbo èèyàn ń wò. Ṣé wọ́n ní máa yẹ ti kú ni? Evidence yẹn kò ṣeé parẹ́, kò ṣeé deny. Ohun retí ò ṣeé parẹ́, ohun retí ò ṣeé deny. Ah, lórúkọ Jésù, kò ṣẹlẹ̀ sí ọ. Àmín. Ṣàmì dára. Nípa agbára Ọlọ́run alààyè, oore tí ò ṣeé parẹ́, oore tí ò ṣeé deny, oore tí ò ṣeé gbé pamọ́, oore yẹn tí ayé rẹ̀ ń fẹ́, ọ̀run kò gbélé yín lọ́wọ́. Ẹ gbà láàárọ̀ yìí. Oore tí ọ̀tá ò lè mú mọ́, pé ó ti bọ́ mọ́ ọ̀tá rẹ lọ́wọ́. Wọ́n mà ti fún un, ó ti gbà, ó ti bímọ, ó ti lọ́kọ, ó ti rí ìyanu yẹn. Ní orúkọ Jésù, oore tí ò ṣe deny, oore tí ò ṣe gbé pamọ́ láàárọ̀ yìí, gbà. Afẹ́fẹ́ oore yẹn kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ oore yẹn kó wá sí ọ̀nà rẹ̀. Kẹ́ẹ̀rí gbà bẹ́ẹ̀. Ó mẹ ṣàìrì mi káìlì sà. Orúkọ Ọlọ́run alààyè kó di gbígbé gbà. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Olúwa yóò múnú rẹ dùn, ọkàn rẹ yóò sì balẹ̀. Ah, Olúwa Ọlọ́run alààyè yóò múnú rẹ dùn, ọkàn rẹ yóò sì balẹ̀. Yóò sì tóbi rẹ hàn, yóò fi títóbi rẹ hàn, yóò fi títóbi rẹ hàn nínú ayé rẹ. Ọ̀rọ̀ rẹ yóò sì di ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Oh, thank you, my Father. Ohun tó sọ pé kò ní ṣe é ṣe yẹn, òun ó ṣe fún ọ. Ohun tó sọ pé wọ́n ní kò ṣeé ṣe yẹn, ó ní òun ó ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ṣọ̀tẹ̀. Hallelujah, hallelujah. Ẹ wo, Ọlọ́run yóò fara ọ̀nà ayé yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Praise the Lord. I'm very sorry for yesterday. I know I've put 50-50. I told us like, the traffic or something like that. Things happen. So I'm very sorry for yesterday. And also, let's just put in mind that today, the program, 11 o'clock prayer, which is, this is going to be 11, yeah, and but it's going to be 6. It's going to be in the program today. Our program begins in Yaba today, by God's grace. So if you have a family and friends, to today and tomorrow, so you can tell your families and friends, ẹ lọ, ẹ sáré wọbẹ̀ lọ pápápá ní Yaba ní I think it's Yaba Tech. There's one hall in Yaba Tech there. That's so. And if you need more information, you can just text me. You can or so I can send the flyer to you. The flyer is there on the page. You can look at the flyer on the page so to get the address and everything. So I will page me here. So, but if you need more information about it, but you can do that quickly now. So I just forward it to you. Èní àtọ̀la. Èní àtọ̀la. Ní ọ̀la, ẹ tẹ́ bá ti ń bọ̀, ẹ mú òróró dání. Tẹ́ bá ti ń bọ̀. Even ó lè bẹ̀rẹ̀ látòní lọ. Àgbọ̀ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Ọwọ́ Ọlọ́run, oh, thank you, my daddy. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. And mo dẹ̀ fẹ́ kẹ́ kọ ohun tẹ́ ẹ gbọ́. Ohun tẹ́ ẹ fẹ́ nínú ayé yín, ẹ kọ. Mi sọ pé ohun tẹ́ ẹ fẹ́ o. Ohun tẹ́ ẹ fẹ́, ẹ sọ, ẹ mú wá. Kò ń sọ pé mi sọ pé ohun tẹ́ fẹ́ tó fẹ́ o. Pé Ọlọ́run mi fẹ́ lè, mi fẹ́ lè. Ọlọ́run yóò mú kúrò. Ọlọ́run yóò mú kúrò. Ọlọ́run yóò mú kúrò. Ọlọ́run yóò mú kúrò. Ohun tó fẹ́ yẹn, Ọlọ́run yóò mú kúrò. Agbára Ọlọ́run yóò mú kúrò nínú ayé rẹ̀. Ọlọ́run yóò mú kúrò. Ohun tó fẹ́ yẹn pé mi fẹ́ lè mọ̀, mi fẹ́ lè mọ̀, mi fẹ́ lè mọ̀. Ọlọ́run yóò mú kúrò. Á dohun ìgbàgbé, ò ní rí mọ́. Agbára Ọlọ́run yóò mú kúrò. Ọlọ́run yóò mú kúrò. Ọlọ́run yóò mú kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And also it's going to be live by God's grace. And also by next month, I think it's next month. Today is September. Next month. Next month. So 6 and 7 in Houston, Texas. If you're in Houston, Texas area, 6 and 7 in Houston. And I'm going to also let after this, after the program here, tomorrow I'll post the flyer for Houston. So if you're in Houston, and also by the end of this month, that no, or next month also, 28, there's a praise night that if you're around the metropolitan area, and also you can fly by in at our place of worship. It's going to be great, to just give that praise to God and worship God in praise. And I pray that Lord Jehovah God will do great things for you in Jesus' name. Mo ní ohun t'Olúwa sọ, t'Olúwa ṣe inú ayé ẹ, t'Olúwa ṣe inú ayé yín láàárọ̀ yìí, kó di mímọ̀ fún yín o. Ohun t'Olúwa ṣe inú ayé yín láàárọ̀ yìí, kẹ́ gbà kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí. Ohun t'Olúwa ṣe inú ayé yín láàárọ̀ yìí, Ọlọ́run ọba àwọn ọba lẹ tọ̀ wá. Jẹ́ pé ohun gbogbo wà lọ́wọ́ ẹ̀. Kó ẹ rí báyìí lójúkorojú, àpèjáde. Ọlọ́run tẹ́ ẹ tọ̀ wá láàárọ̀ yìí, kó fi agbára yẹn hàn lójúkorojú nínú ayé yín. Ohun tẹ́ ẹ sọ yẹn lójúkorojú báyìí o. In every areas of life tó ti sọ fún Ọlọ́run láàárọ̀, kó di mímọ̀ kẹ́ ẹ rí, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀. Olúwa gbé áńgẹ́lì rẹ̀ dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ohun táwọn èèyàn wí, ẹ lọ ṣe, ẹ parí iṣẹ́ lórí ẹ, ẹ lọ parí iṣẹ́ yẹn. Kán rí, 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 kán rí lórí ọmọ, kán rí, kán rí, kán rí, kán rí physically, kán rí báyìí, kán rí báyìí, kán rí báyìí. Torí pé ìwọ ọba àwọn ọba ló wá bá wá, ojú bẹ́ẹ̀ lọ, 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 ojú bẹ́ẹ̀ lọ. Kán rí, kán rí, kán rí, kán rí, kán rí. A ó sì gbé ọ̀gá Jésù Olúwa wa. Àmín. Kó Olúwa kó yọ omi ẹ súnmọ́. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Kó mú ìwòsàn fún ọ. Kó mú ìmọ̀láradá wá. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. Good morning. God bless you. See you later on by God's grace at the venue. Bye bye. God bless you. Bye bye. And thank you, everyone. Bye bye.